Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Ẹ̀yin ọmọ ìjọ mímọ́ mo ṣe bọ̀. Ọlọ́run Joseph Ayọ̀ bàbá lọ́lá kú iṣẹ́ o. Ọlọ́run ìpìlẹ̀ CAC àwọn iṣẹ́ ọwọ́ rẹ̀ ọlọ́run jẹ́ kó lè bá rẹ̀ tó máa bòyún rí rẹ̀ májẹ̀mú ìgbà tó sọ̀kú dára májẹ̀mú ìgbà tàbọ̀ fi ń tọrọ àyàbọ̀sùn.
Yeah, this side, this side. Look this way. See this way. See. See.
Ṣọpẹ́. Òré tí bàbá ṣe fún wa. Àwa kò lè ṣàìṣọpẹ́. Ẹlòmíràn ti kú. Ẹlòmíràn wẹ̀wọ̀n. Ẹlòmíràn tí mo tó ti sẹ́kọ̀ọ́ ọgbà àwọn ṣàìṣọpẹ́.
Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.